Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ah, ẹ̀yin ará ilé, bó o ní o? Ìgbádùn òpin ọ̀sẹ̀ yẹn gan lágbára púpọ̀ tọ́ra ẹ̀ la Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹfà àná ni ajó jójó ayọ̀yọ̀yọ̀.
Àyìn Ọlọ́run lógo.
Ayọ̀ Ọlọ́run lógo. Bó ṣe jẹ́ pé Friday náà tó kọjá ẹ̀, òun náà ló gbẹ̀yìn nínú oṣù kẹfà. A tún lè rírú ẹ̀ mọ́ tá gbogbo àfi máa jáde láyé.
Láyé, bẹ́ẹ̀ ni.
A lè rírú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, a kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé ti ọjọ́ ajé pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo àlàmọ́ ara jíjẹun.
Àṣẹ.
Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi.
Babátúndé Àkàndé lórúkọ mi. Káàbọ̀ sórí ètò.
Ọláìtàn Ajífowókẹ́ ni mò ń jẹ́. Ká Ṣàlàyé lẹ́tọ̀, ẹ máa bá wa lọ.
Ká Ṣàlàyé lẹ́tọ̀, gbogbo ìgbà náà la máa ń pẹ̀kẹ́lú àwọn ọ̀rọ̀ lọ́lọ́kùn òjọ̀kan. Àsọlọ́jọ́ Sátidé pé ká máa gbáradì láti lọ forúkọ lẹ̀ ní ti ìbò
Láti gba káàdì ìdìbò.
Continuous voters registration, kó ní kálukú lọ gbà á. Ìlànà àti ọ̀nà tó máa fi gbà wọ́n ti là á kalẹ̀. Wọ́n ní kó ní kálukú kó gbìyànjú.
Èní eléyìí náà ló
Èní ló ti bẹ̀rẹ̀.
Èní ló ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àbọ̀ lẹ́ máa ṣe ní orí online, ìyókù ẹ lọ parí ẹ̀ ní ọ̀dọ̀ wọn. Mo ti ẹ̀ka kan bẹ̀ tán ní ìjọ tá a bá fẹ́ wá pé ká sọ nígbà tá a bá ń filẹ̀ online. Àwọn àṣẹ ṣé nígbà tí máa ń ṣe bí bá ti ń filẹ̀ náà tí máa sọ fún mi tá a bá ti ń gbà ìjọba lóhùn.
Ó máa wà Téèyàn bá ti fi sílẹ̀, àwọn ti rí lọ́dọ̀ wọn.
Wọ́n ti rí lọ́dọ̀ wọn ló fẹ́ wá, wọ́n ti wá gbáradì.
wọ́n ti mọ iye èèyàn tí ó wà lénìí, wọ́n ti máa mọ iye èèyàn tí ó wà lọ́la. Wọ́n ti
Ṣé kò lè jù bẹ́ẹ̀ lọ?
Ó máa jù bẹ́ẹ̀ lọ o, tábà ní ká wò ó, irú
Wọ́n á máa rí lọ́dọ̀ wọn tẹ́ bá ti forúkọ sílẹ̀. Àyàfi tó bá forúkọ sílẹ̀.
Wọ́n á máa rí. Gbogbo Nàìjíríà ni gbogbo wa wà, gbogbo wa dẹ̀ mọ̀ gbogbo bó ṣe ń lọ, yàtọ̀ sáwọn tí ò forúkọlẹ̀ pa àwọn ń bọ̀ lọ́jọ́ báyìí. Àwọn kan lè sọ tuntun wípé ha, láì ṣe pé wọ́n forúkọlẹ̀, wọ́n á tún wá lọ́jọ́ yẹn.
Wọ́n á tún wá
Wọ́n ti
Àfi
wọn ní dá wọn lóhùn.
Wọ́n ní dá wọn lóhùn.
Àfi tó bá jẹ́ pé
Èmi tí ẹ fẹ́ sọ ni pé bóyá sí 20, bóyá oníkàlùkù ń pé, "Ah, Monday mo fẹ́ wá, Monday mo fẹ́ wá," pé bóyá 20 náà lè gbà níjọ́ kan, ó ti ń lọ sí bóyá bíi 60. Ṣé ọgbọ́n òun náà fẹ́ dá sí ẹ fìyẹn lẹ̀ ní ìlọ Nàìjíríà wa ìkọlù.
Bóyá pé Ẹ̀rọ pé èèyàn bí nǹkan bíi 2,693 ní center tán ní tó bá di July 19 ní gbogbo ẹ̀ ó gbìnà ya gangan.
Ló máa July ló máa gbẹ́ máa gbìnà yá, ṣùgbọ́n ní kété ta ìwé ta tó fi bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa ṣe ní ìrọ̀wọ́rọ̀ ẹ̀ mẹ́lọ́ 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 mẹ́lọ́
Wọ́n máa
Mẹ́lọ́, nírọ̀wọ́rọ̀sẹ̀.
mẹ́lọ́ mẹ́lọ́ ẹ̀.
So àrọ gbogbo àwọn aráalé wípé kí oníkálukú, àwọn tí ò tíì ní voters card, kí gbogbo wọn bọ́ síta.
Àjọ náà sì sọ pé bẹ́ẹ̀ ni wọ́n sì tún mẹ́nu bà pé
Ẹni tó bá dẹ̀ ti sọnù kọ́ bọ́ ṣe máa gbà.
Kó lọ bẹ̀.
Bẹ́ẹ̀
Àtẹni tó ti kúrò, á change address ní kókó.
Bẹ́ẹ̀ ni wọ́n wàá ṣaláì mẹ́nu bà àwọn iléeṣẹ́ wọn tí àwọn kan lọ sọ sí.
Tọ́ lọ sọ́nà sí.
Wọ́n tún wá ní pé eléyìí náà pé àwọn èèyàn ti wọ̀ pé bóyá yóò mú àkùdé bá àwọn, pé bá àwọn ti ṣe gbogbo ìgbésẹ̀.
Àwọn gbáradì.
Bẹ́ẹ̀ ni, pé ààbò àwọn èèyàn sì jẹ́ àwọn lógún, àtolùdìbò àti nǹkan tó jẹ́ pé irinṣẹ́ táwọn fi ṣe ètò ìdìbò yìí.
Tó máa fi ṣe ètò ìdìbò.
In fact, àmọ̀ràn tèmi.
Ẹ tí ẹ ká tó mọ́ra àmọ̀ràn dé, àmọ̀ràn yẹn náà máa lọ pẹ̀lú ti ìjọba, ètò ìjọba tó máa dìbò tó máa dì ní Anambra, ìdìbò tó máa ṣe ní Anambra ní November 6.
Ìdìbò, bẹ́ẹ̀ ni, November 6.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ pé àti ẹ̀ bóyá November July àbí nǹkan, ṣùgbọ́n àti òkodoro ti wà nílẹ̀ báyìí pé November 6 ni wọ́n máa ṣe ìdìbò yẹn ní ìpínlẹ̀ Anambra.
Bóyá November ni November.
Anambra.
Ṣùgbọ́n tó máa ta kàngbọ̀n nínú ìdìbò náà, àwọn mẹ́ta ni wọ́n wà lójúkò, ẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àtàwọn méjì tó fẹ́ wọnú ilé wá. Ìkíní wọn níbẹ̀, Andy Nnamdi Uba àti Charles Soludo nàbí?
Charles Soludo.
Soludo yẹn náà ń fẹ́ wọlé.
Àti ẹnì kẹta ní
Ẹnì kẹta ní Valentine Ozigbo àbí?
Valentine.
Bẹ́ẹ̀ ni.
Uzodinma.
Uzodinma.
Uzodinma, Valentine Uzodinma ẹ̀yẹn ní Uzodinma ní PDP.
Bẹ́ẹ̀ ni. APC ní Uba.
Uba ní APC.
APC.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ń lọ lórí àwọn méjèèjì gan rẹpẹtẹ tàbí fẹ́ sọ púpọ̀ lórí tí Soludo ni pé wọ́n ní anti-party wà nù tó ń ṣe láàfin lè sọ púpọ̀ lọ́rọ̀ tí wọ́n ti fẹ̀sùn kàn wọ́n púpọ̀.
Torí àwọn tí ń fẹ̀sùn kàn
Andy Uba ó gbé wúro sójú John Bosco Onugo. Ní tó wàá dùn mọ́ mi bẹ́ẹ̀ ni pé láti wọ́n ti ṣe ìbò ìtàn kò síjà o, torí option A4 ó máa tò sẹ́yìn, ó máa tò sẹ́yìn, kò sọ̀rọ̀.
Iye wà lẹ́rìn oníkálukú máa rí.
Lẹ́yìn pé tójú náà mọ́mọ́ yìí.
Ó yàtọ̀, ẹ lè sọ̀rọ̀ káyọ̀ pé sìn wọ́n ń dì wọ́n lọ kà lẹ́yìn ni ó yàtọ̀. Eléyìí sìn bí ìgbà June 12 ní Abíọ́lá àti oníkálukú tó ní.
torí wọ́n Nínú ọ̀rọ̀ táwọn kan sọ tó fi tako Èsì ìbò náà pé kán má gbàgbé 2019 ti Zamfara tó ṣẹlẹ̀ pé àwọn ọmọ tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú bíi 34 jẹ́ pé wọ́n fagilé èèyàn ètò ìdìbò wọn.
èsì ìbò. Ẹ̀wọ̀n eléyìí ò ní rí bẹ́ẹ̀ o.
Wọ́n wá ní pé torí eléyìí pé ọgbọ́n tán lò náà pé ètò ìdìbò yẹn náà ní kọ́ pé ọgbọ́n tí Oshiomhole tó ń máa ń lò pé láti fọgbọ́n gbé èèyàn Pé ọgbọ́n àwọn àwọn èèyàn àárín àwọn olóṣèlú.
INEC wà ní eléyìí o. ẹni tó fẹ́ èèyàn léèyàn lórí. Kọ́kọ́ fìyẹn lẹ̀, Àárín wọn nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ yẹn gbolẹ̀ tí ò ní
Tí ò ní rí tí ò ní rí
tí ò ní rí kankan wí.
Àárín kankan wí kán fìyẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ á kí gbogbo wọn náà yìí pé wọ́n kú ìfitọ́mi ènìyàn ṣe, torí lẹ́yìn tó ti ṣe ìdìbò tán àrí pé wọ́n yá wọ́n ń jùgò àbí wọ́n ń ju ọ̀bẹ àbí pẹ́ẹ́mí sọnù.
Àbẹ́nì kankan farapa, farapa.
Bàbá náà Peter Obi ọtí ẹ̀gbóṣùbà sàdánkátà fún ẹ̀yìn Secondus pé ó ṣe ọ̀rọ̀ ètò ìdìbò Anambra ní ọ̀nà tí ó wà ní ìbámu tó jẹ́ ìtẹ́lọ́rùn fún wọn. Àwọn náà dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pẹ̀lú ayé pé ẹ̀yin náà fi sùúrù ṣe, ẹ̀yin náà jáde.
Àwọn tó tiẹ̀ ṣe pò kíní àgbẹ̀ kìíní wọ́n súnmọ́ra wọn púpọ̀.
Wọ́n súnmọ́ra wọn púpọ̀, pàápàá jùlọ ní títí ó yàtọ̀ sí ti APC.
62, 58. Wọ́n súnmọ́ra wọn púpọ̀. Bẹ́ẹ̀
Andy Uba èyí tó súnmọ́ Andy Uba jù ló gba 28,746, nígbà tí Andy Uba tó ní 230,201 nínú ìdìbò option A4. Ẹ já padà sí option A4. Abẹ́lẹ́ agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé, níbi tí a ti máa ń sọ̀rọ̀, tá a máa ń jíròrò ìyẹn ní abala tá a wà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ìkíní ibẹ̀ tá a fẹ́ gbà wọlé, bí tá a fẹ́ gbà wọlé gangan ní ọ̀rọ̀ tí Muhammadu Buhari tó fi ṣọwọ́ sí àwọn tí wọ́n ní àwọn fẹ́ sọná sí ọ̀pá epo, wọ́n sọná sọ́pà epo.
Bẹ́ẹ̀ ni, àwọn Niger Delta.
Lọ́tẹ̀ àwọn Niger Delta.
Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ pé lákòókò ìjọba mọ̀mọ́ Yar'Adua ní ìgbésẹ̀ yìí ti wáyé tẹ́ pé wọ́n sọ pé iye kan báyìí kó máa lọ sí
Yar'Adua.
Nǹkan báyìí làwọn fẹ́.
agbègbè Niger Delta, kan báyìí làwọn fẹ́. Wọ́n fáwọn kan ní amnesty, wọ́n kọ́ àwọn ọlọ́pàá lọ sókè òkun láti lọ kọ́ Lélẹ̀ wọ́n wá pé àjọ ìtàn dá sílẹ̀ NDDC ìtàn dá sílẹ̀ yìí, pé owó tó ń wọ ọbẹ̀ àwọn kan ń ṣe
láti lọ kọ́ ìṣẹ̀kọ́. NDDC tí wọ́n dá sílẹ̀.
Àwọn kan ń kú, àwọn kan ń Bẹ́ẹ̀ ni, àpapín ló ń ṣe.
àpapín.
Wọ́n pé kán mú èsì wá.
Wọ́n tún wá ní kán ní àwọn alábòójútó.
Wọ́n ní kí Wípé wọ́n máa yẹ ìdí gbogbo wọn wò pátápátá, wípé tó bá dẹ̀ ti yẹ ìdí gbogbo wọn wò, àwọn wípé ìjọba wípé wọ́n máa fún wọn lésì.
Gbá àwọn Niger Delta ti sọ ní ìsìn pé àwọn tó fẹ́ yàn yẹn náà, kó má tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tán bá yàn wọ́n pé wà ló ṣẹlẹ̀, wọ́n fún
nǹkan tí wọ́n fẹ́.
Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù.
ìjọba àpapọ̀ ní 14 days ultimatum.
14 days tán fún wọn náà ní Buhari sọ pé kí wọ́n ní sùúrù, kí wọ́n má dá wàhálà lẹ̀, pé ìwọ̀n bá ṣe wá ń dúnkòkò má wọ̀n yẹn, àwọn ò fẹ́, torí ìdúnkòkò bẹ̀rẹ̀ sí wáyé lẹ́yìn tí bíi 48 hours tí wọ́n lọ ṣe ìpàdé pẹ̀lú wọn.
48 hours nígbà tí wọ́n ṣe àbẹ̀wò.
Wọ́n ní kí wọ́n má dúnkòkò má wọn, wípé nǹkan tí wọ́n sọ, tí wọ́n bá ti taná yẹ̀ dí àwọn tí wọ́n wà ń bẹ̀ wò tán, táwọn rí èsì bá jáde tó yanrantí, àwọn ẹ̀ṣẹ̀ fi ṣe àfilọ́lẹ̀ àwọn tó máa jẹ́ àgbà èèyàn alábòjútó.
gbọ́. jáde.
Alábòjútó.
Ìyẹn board, àwọn board of directors, wọ́n máa mú, wọ́n máa dá wọn sílẹ̀. Wọ́n wá fẹ́ jẹ́ kí ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ Ó wà ń bẹ̀ ni o, àbí kó má sí ń bẹ̀. Ẹ jẹ́ ká dúró dìgbà náà, ṣùgbọ́n wọ́n ní kẹ́yẹ́ dúnkokò mọ́ àwọn èyí tẹ́ tiẹ̀ ń fà ìgan.
Kódà president wa, wọ́n fi yé wa pé July ending, wípé ìparí July, wípé kí wọ́n ní sùúrù, wípé èsì máa jáde.
Ó máa jáde. Ẹ láfikún yẹn náà, wọ́n ní ọ̀rọ̀ owó epo subsidy, epo landing cost epo gan ti di 232.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ọ̀pọ̀ epo tẹ́fẹ́ máa bẹ́ tẹ́fẹ́ máa digi sí landing cost, nígbà pé subsidized ẹ̀ tí ìjọba fi ń ṣe ìgbọ̀wọ́ ẹ̀, ó ní lọ sí 500 and something naira.
Owó ìrànwọ́.
Owó ìrànwọ́ tó ń ṣe fún lọ sí 500 and something naira. Gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ lórí dọ́là náà ni gbogbo ẹ̀ fi ń lọ sókè. Tó bá yẹ ṣe gan kí Nàìjíríà gan kó ti àborí dọ́là, àbámọ̀ bá ṣe fẹ́ máa náwó wa yìí.
Àmín o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ tó lórí ọ̀rọ̀ ti ìdìbò náà ni, tẹ́ bá gbàgbé, àti ń súnmọ́ ètò ìdìbò gbogbogbò. Oríṣiríṣi àwọn tí ń jáde lọ́tún A fẹ́ dàrẹ ni o.
Ó ń jáde lósì.
Kò sẹ́ni, èmi gan fẹ́ dàrẹ, ààrẹ àkọ́kọ́ obìnrin lédè Nàìjíríà.
Kò sẹ́ni tí òun rere òun.
Bẹ́ẹ̀ ni, àwọn sọ̀rísọ̀rí tí ń kóra wọn jọ lọ́tún lọ́sì wípé ẹni báyìí ló yẹ ká yìí.
Lósì.
Tẹ́ bá gbàgbé, lórí ètò, a máa ń ṣe ètò kan, ara segment, abala kan ní lórí ètò yìí tá a máa gbéyàn wá láti wá sọ̀rọ̀ nípa ta ló yẹ kí Nàìjíríà fojú sùn gẹ́gẹ́ bí ààrẹ ní ọdún 23. Lára àwọn nǹkan tó ti ń jáde lọ́tún lọ́sì, òun náà ni èyí tí a ti gbọ́ báyìí, agbájọ àwọn
Gómìnà.
Ọ̀ṣínbàjò, a leader on the wings of grace. Ọ̀ṣínbàjò, olórí tó ṣe é mú yangàn, òun ni wọ́n náà fẹnu kò lé lórí àwọn kan náà láwọn fẹnu kò lé lórí.
Yangàn. Àwọn
Ó nídìí tán fi sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ gbogbo àwọn àmúyẹ
Bẹ́ẹ̀ ni,
àwọn àmúyẹ wọn.
Bẹ́ẹ̀ ni, tán rí lára bàbá yìí pé bàbá yìí gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n ni, ẹni tó nímọ̀ òfin ni, ẹni tó yẹ pé ó níwà rẹ̀, ẹni tó yẹ pé ó ní ẹ̀mí ìfarajìn.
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 Gẹ́gẹ́ bọ́n ṣe wọ́n ṣàlàyé, wọ́n sọ nígbà pé nígbà tí ààrẹ ò sí nílé, wọ́n sọ gbogbo akitiyan
ààrẹ ò sí nílé,
Gbogbo akitiyan tó ṣe, bẹ́ẹ̀ ni.
tí bàbá yìí ṣe, pé bàbá yìí ó ti ń ṣe, ó jẹ́ ẹni tí ó ní òye, tó yẹ pé nígbà tó lọ, tó yẹ pé àwọn tá a sọ pé a dá sílẹ̀ ní EFCC, pé ó nípa tí bàbá yìí, ICPC ní NAFDAC ní, ó nípa tí bàbá yìí náà kó tó
EFCC, wọ́n ní road safety, ICPC.
Tó ṣe pàtàkì, NDLEA.
ṣíwájú, bẹ́ẹ̀ ni, tó ṣe pàtàkì. Bàbá yìí pé ibi nǹkan tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà, pé bàbá yìí mọ ojútùú láti wá tó sì jẹ́ tó fi ọkàn tí ààrẹ fọkàn tán, tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari, pé tí wọ́n bá fún láàyè, pé bàbá yìí ó ṣe gudugudu méje
sí. Ààrẹ fọkàn tán. A ṣiṣẹ́ takuntakun yàyà mẹ́fà.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ láfikún yẹn náà ní nǹkan tí wọ́n sọ ni pé ó jẹ́ èèyàn kan tí ò ní ẹlẹ́yàmẹ̀yà nínú, ó jẹ́ nǹkan tó tún fìyẹn gbóríyìn fún wọn. Wọ́n wá sọ yìí pé bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó ń kọ́ nǹkan tá a rí kà ní o táwọn èèyàn kó kalẹ̀, wọ́n ní pé bó tẹ̀ jẹ́ pé àwọn kan wọn ní ìfẹ́ kí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó dí ààrẹ, wípé tá a bá tún fẹ́ wọ ẹlòmíì, nígbà tó jẹ́ pé wọ́n ti ní ohun tí wọ́n tí ò lákọsílẹ̀ wọ́n láàrin ara wọn ni pé tí òkè ọ̀yá bá ṣe ààrẹ, á tún wá sí ìsàlẹ̀.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ìsàlẹ̀.
Pé tó bá fẹ́ tẹ̀lé ẹni tó yẹ kí a tún fà kalẹ̀ ní ìsàlẹ̀ wa ń bìbà tó lè kojú òṣùwọ̀n, òun ni Yẹmi, Professor Yẹmí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò.
Yẹmí Ọ̀ṣínbàjò.
Wọ́n ní pé èèyàn gidi ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn oníwà pẹ̀lẹ́.
Gbogbo wa, Ó níwà pẹ̀lẹ́. But ẹ má jẹ́ ká gbàgbé pé vice president wa sọ wípé òun ò nífẹ̀ẹ́ sí.
Ẹ náà là ń sọ, àwọn èèyàn náà sọ àwọn èèyàn náà àyè ń dúró dìgbà tí wọ́n máa ní ó dáa náà, mo fẹ́ àbí mi ò lẹ́yìn fún tó bá di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́tún lọ́sì, àwọn tó sì tó nífẹ̀ẹ́ sí náà ti ń jáde ipò fẹ́ di ààrẹ.
Àwọn èèyàn ló kàn ń falẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ti ní lọ. Àwọn fẹ́ di ààrẹ.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká ara wọn náà ni máa náà ti jẹ́ director, retired director ní CBN, Moghalu, yeah, Kingsley Moghalu, òun náà òun yìí ní ìfẹ́ sí. Ara wọn náà ní Sowore, gbogbo oníkálukú náà ti ń bọ̀tà pé àwọn nífẹ̀ẹ́ sí. Ẹ kì í ṣe pé àwọn sọ pé ẹni báyìí ni, gẹ́gẹ́ bí n ta sọ pé gbogbo wa ká ṣe kíni, ká mójútó. Ọ̀nà láti wá mójútó òní pé láti ibi tán ti ń yan ẹni tí wọ́n fẹ́ kó ṣe aṣojú wa láti máa jọ
Kọ́ ṣe background checking.
Àjọ máa kọ́wọ́rìn lórí ẹ̀ ni. Nígbà tá a bá tó kọ́wọ́rìn, tá a bá tún fà á kalẹ̀, kí ni ìtara tó ní sí ọ̀rọ̀ wa? Tá a bá tó wá fẹ́ dìbò, tẹ́ ò bá ní voters card, ò lè dìbò. Ẹ má fi ọ̀rọ̀ ẹni báyìí la fẹ́, ẹni báyìí la fẹ́, ẹ má fi sọ̀rọ̀ orí afẹ́fẹ́ àbórí ẹ̀rọ alátagbà aláyára bí àṣá, àbí kẹsànjọ́ náà níjọ́ tẹ máa gbá bọ́ọ̀lù, tẹ máa lọ kógi sójú títì, tẹ máa gbá bọ́ọ̀lù. Ẹ má jà fìyẹn ṣe. Ìyẹn ní ti ọ̀rọ̀ tó ní dìbò àbí kò ń ṣe onídìbò. Ẹ jẹ́ ká lọ sí ti Financial Autonomy Nigeria Governors.
Financial autonomy Nigeria governors. Àgbájọ àwọn gómìnà tí ń dàárò ọ̀rọ̀ òmìnira fún legislative and judiciary, Pé kí wọ́n wà financially autonomous, kan wà ní òmìnira ara wọn, pàápàá jùlọ lọ́rọ̀ tẹ̀sùwò náà.
Dàrú. Judiciary.
Kọ́lọ́n fún wọn ṣe o.
Ọlọ́run á fún wọn ṣe ní agbára Ọlọ́run.
Torí èrò gidi ni wọ́n gbà.
Èrò gidi ni, látàrí pé president wa, Ààrẹ Muhammadu Buhari, ó sọ ń gbà yín pé tí wọn bá tètè wá nǹkan ṣe sí, wípé àwọn lè direct ẹni tí ó mójútó ìṣúná owó lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí ó máa yọ owó yẹn directly fún wọn bẹ́ẹ̀, wípé tí àwọn gómìnà bá tètè káràmásìkì iṣẹ́, so kí àwọn gómìnà wa kí wọ́n tètè káràmásìkì ẹ̀ so that kò ní di pé láti òkè ni wọ́n ti máa yọ owó yẹn directly fún wọn.
Owó tààràtà sí àpò wọn. Nígbà tó yẹ pé wọ́n fún wọn bó ṣe kó rí tẹ́lẹ̀ náà
Bó ṣe yẹ kó rí náà ni.
Nǹkan tí ìjọba sọ pé tí ẹ bá ti ṣe, tẹ́ bá ti, tí ẹ̀yin gómìnà bá ti lérò pé ẹ lè ṣàmójútó kínní, àwa kúkú ṣe directly láti ọ̀dọ̀ tiwa.
Ẹ̀ka ètò ìdájọ́ wà.
Bó ṣe kán ṣe directly náà nìyẹn.
Ẹ bọ̀ kì í ṣe bí wọ́n ṣe fẹ́ ṣe nìyẹn.
Látàrí wọn lómìnira.
Wọn lómìnira ni.
Àtọ̀dọ̀ gómìnà, bẹ́ẹ̀ ni, àtọ̀dọ̀ gómìnà wọn ṣe tí wọ́n bá jẹ́ pé wọ́n ṣe
Bẹ́ẹ̀ Nǹkan tí gómìnà bá gbà ló máa ẹ̀ṣẹ̀ múlẹ̀.
Ibì kan náà ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, ibi tá a gbà, ibi tọ́rọ̀ wá gbà débi tó dé, tó fi di pé owó ìjọba ìbílẹ̀ àsansápò ìjọba ìpínlẹ̀, àṣẹ wa máa yọ fún Nígbà tó bá débẹ̀ náà, máa yọ èyí tó máa fún judiciary, ló máa fún èyí tó máa fún local government, ló máa ó tiẹ̀ pé kò pé kò kàn wá, ṣùgbọ́n ṣàyọ.
Yọ fún wọn. Kò dẹ̀ ní
Ìdí nìyẹn tó jẹ́ pé ìjọba ìbílẹ̀ kò lágbára mọ́ mi àti bóyá wọn àmọ́ local government, àmọ́ local government councillor, àmọ́ local government chairman.
Bẹ́ẹ̀ni, wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn.
Ó jẹ́ pé iṣẹ́ mi tó bá yẹ kan ṣe, wọ́n láwọn ò lágbára láti.
Wọn àti ẹ̀ lè ṣe é kọ́ ọ̀ Àwọn èèyàn tiẹ̀ tó wọ́n dé àwọn ọmọ wọn ọmọ wọn, ó rẹ̀ pé nǹkan gbogbo wọn kàn lọ sọ pé àwọn fẹ́ dìbò,
Wọ́n làwọn lágbára.
Àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ dìbò,
wọ́n ṣètò ìdìbò, wọ́n kàn fẹ́ lọ ní honourable lẹ́yìn orúkọ wọn, àmọ́ nǹkan tó ń ṣe. Tó bá yẹ pé àwọn ìjọba ìpínlẹ̀ tí ò kí ṣe gbogbo ìjọba ìpínlẹ̀ ni ò fún àwọn ẹ̀ka tí wọ́n ní òye àlàáfíà pé ẹ máa ṣe ọ̀rọ̀ yín bó ṣe wù káà náà máa ṣe tiwa náà bó ṣe, kì í ṣe gbogbo ìjọba ìpínlẹ̀ ni.
Àlàáfíà, allowance.
Ṣùgbọ́n a ní báyìí o, àwọn àgbájọpọ̀ gómìnà wọ́n ti wá ń pẹ́, wọ́n ti ń sanra wọn ní gbẹ́rẹ́ pàkọ́ pé ó yá, ẹ má jẹ́ ajẹ́ arúfin, torí ńgbà tán ti ṣòfin, ó wà ní òfin wa, àwọn náà tó wá ń takò òfin, arúfin làwọn náà.
Wọ́n ti pèrò Ẹ jẹ́ ká tètè ṣe kínní. Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí gbogbo aráàlú tiẹ̀ gbé wọn lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà pàápàá. Ẹyẹ ní
Báwọn tó gbìyànjú lọ ilé ẹjọ́ náà ni wọ́n ń ṣe.
Àwọn tó fẹ́ gbé
Ìjọba tó fẹ́ àwọn tó ṣèdájọ́ náà ló ń ṣe nǹkan tó ń ṣe.
Ẹ wò ó, kọ́lẹ́jọ́ àlè ajẹ́ kádé lè agbára tá a bá padà dé, Ká Sálàyé sì tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ìlú Borno la fẹ́ lọ báyìí ní kíákíá lórí ọ̀rọ̀ ètò ààbò ní ààbò ní gómìnà Zulum ó ti dá àjọ olójú àánú kan láti ilẹ̀ Faransé, yẹn International Non-Governmental Organization kan lọ́wọ́ kọ́ nípa kíni?
Bẹ́ẹ̀ni.
Látàrí pé wọ́n dá wọn lọ́wọ́ kọ́, látàrí pé wọ́n yìnbọn.
Wọ́n yìnbọn.
Wọ́n kọ́ àwọn no, wọ́n kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń yìnbọn ní ilé ìtura.
Ilé ìtura kan.
Nílé ìtura kan. So nígbà tí ohun bẹ́yẹn ṣẹlẹ̀, àwọn tó wà ní àgbègbè yẹn ni wọ́n fi tó àwọn ọlọ́pàá létí wípé àwọn gbúròó bọ ní ibi báyìí báyìí o. Nígbà tí wọ́n dẹ̀ máa ṣèwádìí, nínú ìwádìí wọn, wọ́n rí èèyàn méjì tí wọ́n lára àwọn tí wọ́n ń kọ́ ní ìbọn yẹn. Wọ́n rí èèyàn méjì mú, wọ́n dẹ̀ ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Lẹ́yìn yẹn, gómìnà sì ti sọ fún iléeṣẹ́ ibi ilé ìtura yẹn pé kí wọ́n ti pa kó tó di pé tí wọ́n máa fi wójú tí wọ́n dẹ̀ dá ẹni tó ṣe onídùúró fún àwọn INGO yẹn, wọ́n ti ní kókó dúró débi tí Títí tí àsìkò tó máa fi wá. Wọ́n dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlú fún information tí wọ́n yètè fún wọn, Because tá bá ní ká wò ó, kì í ṣe ibi tí ó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ ti máa wáyé nìyẹn.
Àwọn aráàlú. Ìtanilólobó kíá.
Ó yẹ kó ní ibi tí wọ́n ti ṣe létò. Kò yẹ kó jẹ́ pé èèyàn máa ní pé yító pé ipò báyìí ni mo jẹ́, kó wá máa ṣe, kó wá máa lo agbára bó ṣe wù ú, àbí kí nìkan tí
Nǹkan tẹ̀mí tiẹ̀
Pé èèyàn àwọn yẹn tí ń kọ́ wọn ni o, làwọn méjì tán mú apá àtàwọn tí wọ́n wà níbẹ̀ tán ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń kọ́ wọn. Ṣùgbọ́n ìkàlà pé ẹ̀ ń kọ́ àwọn èèyàn níbọn, kí ni ló túmọ̀ sí?
Ó wá jẹ́ ilé ìtura.
Yàtọ̀ sí pé lè tura, kí ni túmọ̀ nǹkan tó fi ń kọ́ wọn níbọn, wọ́n ṣe fẹ́ yìnbọn?
Kí ni tó fi kọ́ bọ́ ṣe fẹ́ yìnbọn? Self defence ni.
Self defence náà fi ń kọ́ wọn. Ìjẹ́ wá jẹ́ pé àwọn irú àwọn
Ó máa ní nǹkan pàtó. Ó máa ní nǹkan
Èmi mo sọ pé self defence o.
Self defence.
Kí wọ́n
Ṣé àwọn àjọ tó yẹ pé tí kì í ṣe tìjọba, ṣé àwọn náà lẹ́tọ̀ọ́?
Non-government, international non-governmental.
Ṣé àwọn ló lẹ́tọ̀ọ́ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Ṣé àwọn ló lẹ́tọ̀ọ́ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Ẹ láì lè fara
Ó máa ní nǹkan kan pàtó
Tọ́ bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, tọ́ bá kéèyàn tiẹ̀ tó lè ṣe irú nǹkan báyẹn, ó yẹ kán lọ gba àṣẹ látọ̀dọ̀ ìjọba, látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó wà.
Àṣẹ. Ìjọba dẹ̀ ló máa sọ pé ibi báyìí ni ẹ ti máa ṣe, kò lè jẹ́ ilé ìtura.
tó wà Wọ́n máa fún yín ní pé ẹ lọ ṣe o, yóò jẹ́ pé lọ́wọ́ ìjọba nù.
Àwọn tó yẹ kó kọ́ wọn, ṣé àwọn tó ń kọ́ wọn yìí, ṣé ológun ni wọ́n ni?
Kí ni gangan tó wà ní díẹ̀?
Kí ni ológun ni wọ́n ni?
Kán mọ̀
Àwọn
Ó ní nǹkan kan tó wà díẹ̀ kí ìjọba kó tọ́nà sí gbogbo ní sódà gbogbo gbogbo nǹkan tó wà díẹ̀ á lè fáráyé.
Nǹkan kan tó wà ní díẹ̀, kí ni nǹkan tó wà ní díẹ̀ tó fi ń kọ́ àwọn yìí nǹkan
Nígbà tí ọlọ́pàá dẹ̀ tó máa lọ síbẹ̀ náà, wọ́n ní tó gbà lọ́wọ́ wọn ní toy
Toy gun.
Toy gun, yes.
Toy pistols náà gbà. Wọ́n sì ní àwọn ń gbọ́ nǹkan náà gbúrò bọ̀n. Èmi ò bóyá ṣé toy pistol náà máa ń dún ni.
No, ó náà lè jẹ́ electric wọn.
Ó mọ ọdún gbàngbàng.
Oríṣiríṣi ayé ti di ayé ìdẹ̀rùn báyìí.
Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Borno, àdúpẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá, ìgbésẹ̀ àkínní. Babagana Zulum, ó dà pé bàbá yìí, ó yẹ kó náà gba àwọ́ọ̀dù ní ìta tí ń bà bọ̀ yìí. Ó dà pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orúkọ wọn ṣe pọnmọ gbọmọ gbọmọ lórí àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè wọn nípa ọ̀rọ̀ ìlú ni àti ọ̀rọ̀ ààbò.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ mú ààbò lọ́kùnkúndùn náà.
Ó dà pé wọ́n ti mú ní ọ̀kúnkúndùn báyìí. Ẹ jẹ́ ká gba bíbá yìí lọ sí ti kéne ọ̀rọ̀ tó tẹnu Sheikh wa Gumi. Ó ní ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn dáradára dáradára, Ìjọba ó ní àtìlẹ́yìn
Ìjọba mọ̀ ń pa rẹ̀.
Àtìlẹ́yìn
ìjọba nínú.
Nínú.
Tẹ́ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, bàbá yìí sọ ọ̀rọ̀ kan, ó sọ̀kò ọ̀rọ̀, ó ní nǹkan táwọn ń lò pé sáwọn ọmọ
Sáwọn ọmọ ológun.
Sáwọn ológun.
ológun. Ó ti máa ń sọ tipẹ́, ó ti máa ń sọ tipẹ́, ṣùgbọ́n nígbà tó wá sọ ti ọ̀sẹ̀ tó kọjá ó sọ sáwọn ológun tààràtà ni nànà bá dá a padà fún wọ́n ṣe wá dá a padà báyìí.
Wọ́n dá ológun.
Bàbá bá ní àkọ́bá náà ti gbé ọ̀nà ọlọ́pàá ti gbé
Wọ́n ti gbé.
Lóòjọ́ Jímọ̀.
Ẹ lóòjọ́ Jímọ̀ ọlọ́run ti gbé, ṣùgbọ́n tí wàá fún wa lésì báyìí. Ìkíní, ó ní kò sí tó jọ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Wọn ò gbóhùn.
Ìkejì, ó ní àtìlẹ́yìn.
Ó tiẹ̀ bàbá yìí ní pé tóun bá ń lọ sínú igbó tóun lọ yìí, ó ní
Ẹ̀ṣọ́
Ẹ rí mọ́tò tó ń kọ́rìn ni.
àwọn tí ó tẹ̀lé Ó láwọn ẹ̀ṣọ́ aláàbò ó tẹ̀lé òun, ó láwọn tó jẹ́ traditional rulers pé wọ́n tẹ̀lé
Rulers, wípé wọ́n mọ̀ pa ẹ̀.
Wọ́n mọ̀
Wọ́n ní gbogbo pé kì í ṣe òun nìkan lòun dá lọ, pé èrò ọ̀rọ̀ yìí pé ó ní àtìlẹ́yìn ìjọba ní pé kí wọ́n máa sọ pé òun lòun lọ bá wọn lẹ́yìn o, àbọ̀ òun pé ó látìlẹ́yìn ìjọba nínú.
Wọ́n mọ̀ pa ẹ̀. Wípé òun nìkan kọ́. Bọ́ ẹni sùn ṣe bí ká ṣàlàyé lẹ́tọ̀ irú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa Gómi yìí, ṣé ìjọba fine, gbogbo wa pátápátá la mọ̀ wípé ìjọba mọ̀ nípa àwọn bandit yìí, wọ́n mọ ibi tí wọ́n wà.
Pàápàá jùlọ àwọn Boko Haram.
Gbogbo àwọn Boko, wọ́n mọ ibi tó gbogbo pátá ló ń wà. Kó wá àtúnṣe tí kíní máa fi die down once and for all.
Ìjọba mọ̀ ibi tán wà, gbogbo ibi tí àwọn ọ̀dà bá wà náà ní ìjọba wọn mọ̀ ibi tán wà, wọ́n wà lè má wà lè débẹ̀ o.
Kódà nínú
Wọ́n mọ̀ ibi tán wà, wọ́n máa gbogbo ìjọba ló wà káàkiri àgbáyé wọ́n á ní àwọn tí ó wà jẹ́ òjàlámí
Gbogbo ìjọba ló wà, alámí máa ń wà.
Gbogbo once tí wọ́n ti mọ̀ yẹn, ó yẹ kí wọ́n tètè take action so that wọ́n ní pa àwọn innocent people.
láàrin ìjọba sí àwọn tó jẹ́.
Àwọn ẹni tí
Kì í ṣe kì í ṣe ọjọ́ kan.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Kì í ṣe bí irú irú iṣẹ́ tó wà nílẹ̀.
Kì í ṣe iṣẹ́ ọjọ́ kan. Kì í ṣe iṣẹ́ ọjọ́ kan.
A mọ̀ pé àwọn èèyàn ò ní fẹ́ kán pààyàn.
Bẹ́ẹ̀ni.
Ká ti gbọ́n pàkan ní tó bá fẹ́ lọ síbì kan, wọ́n á ní pé kán padà, àwọn kan wá.
Táwọn bá fẹ́ lọ síbì kan, wọ́n máa ní wọ́n máa pa innocent.
Ṣùgbọ́n gbogbo ibi tí irú nǹkan báyìí tó ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ohun tá a kà, tá à ń gbọ́, tá a dẹ̀ kà lẹ́yìn àkọsílẹ̀, wọ́n dẹ̀ wọ́n gbogbo gbà ní collateral damage máa wà. A lè rí wọn gbà padà ní Kì í ṣòwe ọ̀rọ̀ ọ̀fọ̀ àbòwe Yorùbá tó ní gbogbo ọmọ tí kinní kan kó lọ sínú ló máa kó padà.
Bí wọ́n ṣe kó wọn. Padà.
Ìgbọ́n mi máa ń jóná.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ yìí tí ó bá yẹ pé Gumi, ṣé Gumi ó ní òun ó látìlẹ́yìn ìjọba nínú Pẹ̀lú àtìlẹ́yìn ìjọba tó ní náà, èmi rò pé ìbéèrè ni tó nílò àlàyé.
ìjọba nínú.
Tó bá pẹ́ látìlẹ́yìn ìjọba nú, ó ń lọ sílé ẹkùn, ó ń padà bọ̀.
Ẹkùn.
Wọ́n dẹ̀ tí wọ́n fún wa lábọ̀ pé àwọn ò rọ́mọ gbà, Ó ti bọ́ sọ́wọ́ àwọn kan, ó ṣe kinní kan.
Tún fún ní
Àlàyé púpọ̀ ó gbọ́dọ̀ wáyé lórí ẹ̀. Nǹkan ká fi ọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ owó làwọn èèyàn ń san lórí kán fẹ́ gba ọmọ padà, àbọ̀ fẹ́ gba ẹbí wọn padà. Ọ̀pọ̀lọpọ̀ owó náà san. Èyí tí ò dẹ̀ bá tó owó lọ, èyí tí ò bá tó owó lọ, tó jẹ́ pé wọ́n kàn wọnú oko lọ, wọ́n lọ pa àwọn èèyàn. Á dẹ̀ máa jáde pé àwọn pa àwọn èèyàn nítorí nǹkan báyìí. Ah, èmi ò mọ bí ẹ̀mí ṣe wá, ẹ̀mí èèyàn ṣe wá di nǹkan tí ní lórílẹ̀‐èdè láàárín àwọn arábí, ẹ̀mí èèyàn dẹ̀ kò tó ẹ̀dìyẹ, kò tó ẹ̀mí ẹ̀dìyẹ àbẹ́ràn.
Ẹni tó bá ti lẹ́mìí ọ̀dájú nínú, kò sí nǹkan ẹ̀mí èèyàn kò tí ẹ̀ ní jẹ́.
Lórí ọ̀rọ̀ tí bàbá Gómìn sọ yìí, ó yẹ kí ìjọba kó wá nǹkan ṣe
Àlàyé. Ìjọba
Ìjọba ó níjọba ó láti.
Ìjọba ó ní ọ̀rọ̀ ó ní ọwọ́ ìjọba nú.
ọ̀rọ̀ ìjọba kọ́ lélẹ̀. Ó dàbí ó dà pé
Wọ́n mọ ibi tí wọ́n wà.
Ọ̀rọ̀ aráàlú lọ́wọ́ wà báyìí.
Pé bàbá ẹ wá jábọ̀ fún wa.
Pẹ̀lú tó ń sọ yìí, ó ní àtìlẹ́yìn ìjọba nínú tó àti àwọn traditional rulers, àwọn ọba àtàwọn Fúlàní, gbogbo náà mọ̀ nípa ẹ̀.
àwọn Fúlàní, àwọn ọba ló mọ̀ nípa ẹ̀.
Ẹ̀ ń gbàgbọ́ pé ọ̀rọ̀ ti dàbẹ́ tó bá ń lọ mọ́tò, bá rí mọ́tò tó máa ń tẹ̀lé mọ́tò tó ń tẹ̀lé ò tó tààrẹ, tààrẹ ò tó.
Ojú Kò tó.
Kò tó. Wọ́n dẹ̀ máa á dẹ̀ tún rìn, á tún bó ṣe máa rìn gan bí ẹni wẹ́ pé èmi ni mo nílẹ̀, èmi bí ò bá sí mi kò sẹ́lòmíì, kò sí nǹkan tẹ́ lè ṣe. Adarí ẹ̀sìn ni bàbá yìí. Ṣé tó ń túmọ̀ láti sọ fún wa ní pé gẹ́gẹ́ bí nǹkan tó kà nínú ẹ̀sìn tí ó tẹ̀lé, ètò mi nígbàgbọ́ pé kò rí bẹ́ẹ̀, ṣé òun ló ń tẹ̀lé ìgbésẹ̀ yẹn ló ń gbé? Ìyẹn dijọ́ tí a máa gbé ẹni tó nímọ̀ tó nífọ̀n tó lè kanná lórí nǹkan tí à ń sọ yìí. Irú ìgbésẹ̀ wo ló yẹ káwọn adarí kó máa gbé, àpapọ̀ jùlọ adarí ẹ̀sìn kó máa gbé ní ọ̀rọ̀ ètò ìṣèjọba? A máa wá àyè láti wá èèyàn kan láti wá bá wa sọ̀rọ̀ lórí abala yẹn. Ní pápápá, afẹ́délé Amẹ́ríkà yẹn la máa fi ká abala yìí nílẹ̀. Ní ilẹ̀ Amẹ́ríkà lọ́sẹ̀ tó kọjá, agbègbè kan wà níbẹ̀ tó jẹ́ pé ṣe náà kàn ń sọná sí i, wọ́n sọná sáwọn agbègbè yẹn nílùú Canada, wọ́n sọná síbẹ̀, wọ́n sọná sí ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn Méjì.
méjì.
Nígbà tó máa di Sátidé, wọ́n tún sọná sí mi. Ìbẹ̀lẹ̀ fẹ́ bá yàrá já.
Bẹ́ẹ̀, torí ìgbà tó ti ń sọ wọ́n ní pé ilé ìjọsìn bá pé wọ́n bá pé wọ́n rí ibi tó ń
Ibi tó ń sin àwọn òkú
tó ń sin òkú sí tí kò sí ní àkọsílẹ̀.
Lákọsílẹ̀.
Pé nígbà tí ó fi di ìjọ́ kejì, wọ́n ti bá pé wọ́n ti sọná síbẹ̀.
Wọ́n ti
Sọná síbẹ̀.
Wọ́n sọ gan pé ilé ìjọsìn yẹn kì í ṣe ẹyọ kan, pé bí 139 ló wà ní gbogbo orílẹ̀-èdè Ní Canada yẹn.
Ní agbègbè níbẹ̀.
Eléyìí jẹ́ pé ká sọ pé kò síbi tí ò sí ṣe ò sí.
Kò síbi tí ṣe ò sí.
Kò síbi tí ṣe ò sí. Ó kọ̀ pọ̀ jura lọ ni.
Òun ní pé ètò ààbò, òun ní pé gbogbo àgbáyé náà ló ń sọ pé ètò ààbò, nǹkan tó máa ń pé káwọn mójútó náà ní ààbò lákọ̀ọ́kọ́.
Ààbò làkọ́kọ́.
Táàbò bá ti wà fún èèyàn, gbogbo àwọn nǹkan yòókù èèyàn aláǹfààní láti lè ṣe.
Láti ṣe.
Bọ́ táàbò bá ti mẹ́ẹ̀, gbogbo àwọn yòókù Àlàáfíà ibi tẹ́ ti fẹ́ lọ gbàlera gan gbọdọ̀ tẹ́
Èèyàn ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀
ìbílẹ̀ wo ilé ìjọsìn náà lèèyàn ti lè lọ sáré.
Ilé ìjọsìn sì ó tún di
Nígbà kí náà ṣe ń pè náà, wọ́n ní tó tí wàhálà bá pọ̀ ní ìlú àbí kẹ́hìn sá lọ bọ́lọ̀ ibo ni o tí wọ́n lọ inú ilé ìjọsìn
Kéèyàn wọ Kéèyàn sá lọ
Ilé ìjọsìn náà.
Ibẹ̀ náà ni o tí wọ́n sábò.
Ibẹ̀ náà láti wá.
Ṣùgbọ́n nǹkan tá a sọ ní pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀, wọ́n ní àkókò kan rí àwọn ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ tán fi ń jó ilé ìjọsìn kò ní ṣe pẹ̀lú ilé ìjọsìn tán ń jó ń sìn. Ó ti ṣẹlẹ̀ láti bíi ó ti ń súnmọ́ 100 ọdún sẹ́yìn, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí àwọn ọmọ gànfẹ́ lórí ẹ̀ pé wọ́n ṣàkó wọn jọ, wọ́n jẹ́ gangster, pé wọ́n ṣà ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbẹ́mìí mì. Wọ́n ní bóyá lẹ́yìn tí wọ́n wá ṣe Canada National Indigenous Peoples Day ni àwọn nǹkan kan wọ́n bẹ̀rẹ̀ sí jáde.
Tí ń
Wọ́n rẹ̀ pé àwọn tí ṣe àpè ààrẹ alẹ́gbà náà tó yìí wà nú ẹ̀jẹ̀ wọn tó wá, ó dà pé wọ́n kàn tanná sí wọn dì pé àà kí ló dé, irú nǹkan báyìí ṣẹlẹ̀ nígbà kan rí ni wọ́n bá ọ̀rànró ọ̀rànró ní wàá di pé kàn máa sọná sí Àwọn agbófinró alámòójútó ààbò níbẹ̀, wọ́n tètè pa kìtì mọ́jà náà ní.
Wọ́n fi ṣe ilé ìjọsìn.
Tí ò bá rí bẹ́ẹ̀, ìbá ti le jù báyìí lọ.
Báyìí lọ, bẹ́ẹ̀.
Torí wọ́n kàn wò pé ilé ìjọsìn tó ń sọná sí Catholic Church ni. Àníjọ ní ọjọ́ ajé nǹkan méjì lọ, ó di Sátidé wọ́n tún sọná sí mi.
Méjì lọ. Ojú ọ̀sẹ̀ méjì lọ, wọ́n tún
Wọ́n wá rí i pé àà lẹ́yìn tá a ṣe, wọ́n ní eégún àti ró wọlé, èèyàn àti ró jáde. Gẹ́gẹ́ bí òwe kó máa ṣe tẹ̀yìn àgbà nílé àtàwọn tó wà lórí ètò.
Ah, ẹ̀yin la gbọ́.
Àwọn àgbà ilé ẹgbọ́.
Àtàwọn tó wà lórí ètò.
Àgbà kẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n pé a ṣe ọdún àjọyọ̀ láyé ẹjọ́ yìí, ó dẹ̀ ń tẹ̀lé, wọ́n sọná sí méjì.
Sílé.
Nínú bí àjọyọ̀ yóò ṣeé ṣe kó yẹ pé wọ́n mú wá sí ìrántí Pé irú nǹkan báyìí, bóyá tí a bá gbàgbé nílẹ̀ Nàìjíríà náà, tá a bá ṣe independent, wọ́n máa ń ṣó àwọn ìgbà tí bí Queen Elizabeth bó ṣe wọ kábàá tó ń rìn gan báyìí, tó ń rìn bọ̀ báyìí, gbogbo ẹ̀ náà máa ń ṣó gbogbo nǹkan bẹ́ẹ̀. Bóyá mo wá sí rántí dípò kan wá rò pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tá a bá dé, ibi tẹ̀sán wá dé, wọn wá rò bẹ́ẹ̀, wọ́n ní pé àfẹ́rànrò wọ́n fura sí i pé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ bóyá ń sọná sí kínní, ó ní cultural genocide nínú ìtàn pè ní àṣà ìṣekúpa àwọn ẹ̀yà kan ní àkókò gbà kan rí, tó wá di pé àwọn tó wá wà láyé, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n wá rò pé bóyá ilé ìjọsìn Kátólíìkì òun gangan ni agbátẹrù bí wọ́n ṣe ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Nǹkan tó ń kọ́ rí ń bẹ̀ tẹ́lẹ̀ bíi 215 àkọ́kọ́ rí, ìyẹn bí tán sin àwọn èèyàn sí. Nígbà tó ó bá bẹ̀rẹ̀ sí ń peléke sí bí wọ́n ṣe ń rí 715, ó ṣà ń pọ̀, wọ́n rí 2 or 500, 1,000, bọ́n ṣe ń rí sí ni ara ṣe ń ta wọ́n sí, wọ́n ṣe bọ́ síta.
1,000.
Pẹ̀lú Ọlọ́run bá wa pẹ̀tù sí àwọn tí wọ́n rò pé ọ̀nà láti gba ẹ̀san àwọn èèyàn wọn tó kú òní náà lábàá pẹ̀tù sí wọn nú. Kò síbi tí ṣe ò sí, ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ níbo, ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó. Àwọn ọmọ nílé, àwọn kan sọ pé àwọn náà lè kó, àwọn kan ní Èkó is no man's land. Tàbí sọ pé Èkó kì í ṣe no man's land? Àwọn èèyàn, àwọn ọmọ Èkó, Ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀ pé Ẹ jẹ́ kí a fi pẹ̀lẹ́kùtù gbogbo ẹ̀jù bẹ́ẹ̀ lọ ni pé tolúwa nílẹ̀ àti àwa tá a mọ ìtàn.
àwọn ìyá kan máa ń sọ bẹ́ẹ̀. kò sí ọ̀pọ̀ tó lékòó.
Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú, ẹ má bá a bọ̀.
Ẹ ti change ẹ olúwa.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé, ìyẹn lábala tó gbẹ̀yìn ní tòní ọjọ́ ajé. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ látàgbà wa pátápátá. Facebook, ẹ ṣáà pé Kaftan TV lórí Facebook, ó máa gbé jáde. Ẹ pé Instagram náà ní Kaftan TV. Tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí YouTube, Kaftan TV. Tẹ bá pẹ́ wá fẹ́ wo Ká Ṣàlàyé, Kaftan TV, #KáṢàlàyé, ó máa gbé wá fún yín lódìndín. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ lèmi náà pàdé lórí kẹ́ni Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian ní Instagram tàbí Facebook, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́, ibẹ̀ nìyẹn wà. Ohun tí a fẹ́ pẹ́ kẹ́lú tá a fẹ́ jíròrò lé lórí, orin Yorùbá kan àbólórin kan ló kọ, ó ní èmọ̀rẹ́ ará àdúgbò wọ́n tún gbá sàmíràn dé, kì í ṣe gèlè onílé gogoro lélẹ́ ìbàdé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tún gbàgbé aṣọ kìnnì kan ní tolúwa nílẹ̀.
Àti àwọn tó mọ̀
ṣùgbọ́n bàbá Wándé ní àtàwọn tó mọ ìtàn látàlá bàtà aláyé ti délé ayé àti gbọ́ pé ọkùnrin àtobìnrin àtòrò ológbò látẹ̀ báyìí, àwọn pé ọkùnrin àtobìnrin náà máa ń fẹ́ra wọn, ṣùgbọ́n bí ayé ti ń da yí ọ̀làjú, ìyẹn ni mo fi pè ní èèmọ̀ rèé ará àdúgbò. Wọ́n ti fẹ́ gbé àbá kan di òfin níbo ní ìlú kan, ẹ farabalẹ̀ o. Wọ́n ní pé matter arising, one woman to marry many husbands, polyandry to become a law. Ǹjẹ́ ẹ̀yin faramọ́ òfin ti fààyè sílẹ̀ fún obìnrin láti fẹ́ ọkọ púpọ̀? Hey, ní ibo ni? Nílẹ̀ adúláwọ̀ yìí náà ni oríṣiríṣi àṣà ló ń wọlé, kì í ṣe Nàìjíríà o, kì í ṣe Nàìjíríà. Ẹ farabalẹ̀, wáyé tó bá ní ẹ nǹkan tí máa ní ó tiẹ̀ dá.
Ẹ ó lè dọ̀la náà.
Ó lè, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ní
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Káwa wo àmọ́ kò lè ṣẹlẹ̀.
Bọ́ kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Mo ní ìfọwọ́sọ̀yà débẹ̀ pé 500 years to come, nǹkan tí Jésù ò bá tí ì dé kò lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Nàìjíríà.
Táwọn tó bá ṣe gan máa yọ̀ ṣe ni, wọ́n máa yọ̀ ṣe ni, torí àwọn ìlú kan ti ń ṣe ní ilẹ̀ adúláwọ̀ ń bí bá Zimbabwe, ṣùgbọ́n lọ Zimbabwe,
South Africa.
South Africa.
Ara àwọn South African countries náà ni, ṣùgbọ́n South Africa, àwọn ibì kan á sọ sí pé àwọn náà fẹ́ sọ di òfin.
Sọ di òfin.
Kí ni ìdí tán fẹ́ sọ di òfin? Kí ni ojú ìwòye ẹ̀yin ará ilé? Ó máa wù mí kẹ́tẹ̀ gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́, torí nǹkan tá à ń sọ yìí, àwọn kan lè fẹ́ máa dá alábàá, wọ́n fẹ́ lè máa dá aláṣà. Ẹni tó bá ṣerú ẹ̀ rí, hey, tó bá ti ń ṣe é, ó máa dára kó dẹ́kun ẹ̀, torí ká má ṣe nǹkan ìbínú sí Ọlọ́run Elédùmarè. Ẹ láti bẹ̀rẹ̀ sí mọ̀ pé ọkùnrin ló lórí aya. Nígbà tí ọkùnrin bá fẹ́ fẹ́ obìnrin, òun ló máa ṣe kíni? Ló máa sanwó ilé.
Orí ẹ̀.
Obìnrin máa lọ kó bọ ọkọ lé, bóyá jẹ́ pé wọ́n ti ń fìkan sí sìn, ọkùnrin lọ kó bá obìnrin, pàápàá jùlọ tí òbí ìyàwó tán bá lówó tán ní fọ̀tán lè kan náà, tó bá ti lẹ́nìkan tó ń fẹ́ tẹ́lẹ̀ gan, tó wá tó rélé tó yẹ pé ọjọ́ ọ̀la mi máa dá lọ́dọ̀ eléyìí,
Bá obìnrin Eléyìí tún
Àbẹ̀tá lélẹ̀.
àmì abẹ́ta lélẹ́yìí á filẹ̀. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ kí obìnrin kó máa fẹ́ ọkọ tó jẹ́ ẹyọ kan lọ lẹ́ẹ̀kan náà, kí epo fẹ́ ó kọ́lẹ̀ ó jọ máa fẹ́ wọn
tó ju ẹyọ kan lẹ́ẹ̀kan náà, tí èsì pé ó fẹ́ ó fi kan kọ́lẹ̀.
Ó máa fẹ́ wọn papọ̀.
pọ̀ Bí bí bàbá tèmi yẹn fẹ́ yàwó mẹ́fà.
Bí ọkùnrin ṣe máa Káwọn náà wá mú wọn kì wọ́n ń sọ fún èèyàn tó bá fẹ́ ọkùnrin mẹ́rin papọ̀, ara ẹ̀ ló máa sọ fún. Wọn ní kọ́mọdé má dẹ́ṣẹ̀ kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé.
Lórílẹ̀‐èdè yìí, nílẹ̀ Yorùbá, ojú tì ní fún un.
Ojú tì ní fún un.
Kódà kan tó bá ń lọ lójú tì, àwọn kan lè, àwọn èèyàn lè máa lẹ òkúta mọ́.
Ẹ tó bá ti di òfin.
Tó bá ti di tó bá ti dòfin
Tó bá ti di òfin, kò ní jẹ́ ojú títì mọ́ o, because wọ́n á máa ti assume pé bá ṣe ń ṣe lélẹ̀.
Kò lè dòfin. Nígbà tí o ní pé tọlọ́kùnrin àtọkùnrin kó máa yá ẹ pé àwọn èèyàn takú lórílẹ̀‐èdè yẹn pé wọ́n kọ̀.
Ẹbọ ní wọn, Bọ̀ àwọn orílẹ̀-èdè kan fọwọ́ sí o.
Nígbà tó ní ọkùnrin àtọkùnrin kó máa fẹ́ra kóbìnrin tó máa fẹ́ra wọn. Àwọn lè fẹ́ à ń sọ nípa ọ̀rọ̀ àwọn nǹkan.
Láwọn orílẹ̀-èdè kan, à ń sọ pé bẹ́ẹ̀ ni, à ń sọ pé bẹ́ẹ̀ ni, lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ò lè gbà.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe lábẹ́nú.
A ní àtún àṣà wà, ẹ̀sìn náà tún wà.
Ó tún wà.
Méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà wọn ló mú ní pàtàkì pé àṣà àti ẹ̀sìn ó ṣe kókó. Kódà gan òfin orílẹ̀-èdè wa, a máa ń fi àṣà gbáǹdì Pé a máa ń fi àṣà gbáǹdì, torí ẹ̀ ló máa ń jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ àfàṣà tó gbogbo bíkíbi, gbogbo òlú dẹ̀ ló ní àṣà.
Àṣà gbáǹdì.
Kódà tó fi mọ́ ilẹ̀ Saudi, Saudi ní àṣà rẹ̀.
Wọ́n ní àṣà tiwọn.
A máa nǹkan kan wà lọ́pọ̀ ó ti ṣẹlẹ̀ tó pé èmi àtẹnìkan wá jọ sọ pé ǹjẹ́ a lè sọ pé àṣà ni àbí ẹ̀sìn? A wá rí i pé kì í ṣe ẹ̀sìn mọ́, àṣà ni.
Àṣà ni.
Ní àwọn nǹkan kan téèyàn ṣe nínú
Àṣà ti wọnú ẹ̀sìn, ẹ̀sìn dẹ̀ ti wọnú àṣà.
Bẹ́ẹ̀, láwọn Bẹ́ẹ̀ ni, tí ó pé ìwà ṣe máa pe pàápàá èdè, tẹ bá dáwọn ìlú kan, ẹ máa wò pé torí pé ẹ jẹ́lẹ́sìn mi bọ́tọ́ pé ẹni tó gbédè rẹ̀, ó lè fìwọ́ tó jẹ́ pé èṣà ara rẹ̀ tó gbọ́ èdè ẹ̀, á fi ẹlẹ̀ á bẹ̀ tó jẹ́ pé ó gbọ́ èdè ẹ̀ lọ.
nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tá a pàtẹ̀sìn tì, á bá ti
Á pàtẹ̀sìn tì.
Á bá ti Bẹ́ẹ̀ni.
èdè lọ.
Ní ó fi sọ pé pàtàkì àṣà ni.
Pàtàkì àṣà.
Bẹ́ẹ̀ ni, níbo ló wáyé pé ẹ wo India nísìn, ṣe pé ní India àwọn ọmọbìnrin wọn ni wọ́n sanwó orí fọ́kọ.
Àwọn ló máa ń fẹ́ wọ́n máa ń sanwó orí fọ́kùnrin.
Ṣùgbọ́n wọn ní lọ fọ́kọ méjì.
Àṣà wọn ni.
Wọn ní lọ fọ́kọ méjì.
Wọn ní lọ fẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀.
Pakistan náà bẹ́ẹ̀ náà. Ó wá jẹ́ kó yẹ pé feminism táwọn sọ yìí kan táwọn yìí já fún ní obìnrin náà, àwọn náà lẹ́tọ̀ọ́.
Àwọn obìnrin náà,
Àwa náà lẹ́tọ̀ọ́.
Tá a bá fẹ́ wò nínú àwọn ìwé ìtàn tó ti la, àwọn Renaissance kìíní, àwọn gbogbo àwọn ìwé yẹn ṣá, ìwé literature tó ti la tó sọ nípa àwọn feminist, ẹ rí i pé àwọn obìnrin náà lóòótọ́, àwọn obìnrin aláwọn obìnrin tó jẹ́ akíkanjú, tó jẹ́ alágbára, obìnrin tó jẹ́ ọkùnrin, ṣùgbọ́n kì í ṣe bíi láti ọ̀nà yìí
Bẹ́ẹ̀ni, obìnrin bí ọkùnrin.
láti ọkọ máa fẹ́ ọkọ méjì.
kóbìnrin ó fẹ́ ọkọ mẹ́rin, ọkọ mẹ́ta.
Àwọn tẹ̀sán pé ó máa wọ́n ní àwọn kan tẹ̀sán pé ó máa tí wọ́n bá fi lè gbégbèsè wọ́n tá ń pè ní àṣà adúláwọ̀, ó ṣeé ṣe kó parẹ́.
Parẹ́.
Kó parẹ́. Àwọn nǹkan tó ń tẹ̀ tí wá gbégbèsè yẹn ní àwọn ibì kan, ńgbà tán fọ̀rọ̀ wá arábìnrin lẹ́nu wò, ọ̀rọ̀
Kò lè rọrùn fún òun gan.
No, ó ti nígbà tó fọ̀rọ̀, ó rọrùn fún Because wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ok, lórí pé tó bá fẹ́ bímọ, ta ló fẹ́ sọ pé ó ní ọmọ?
Ó rọrùn fún. Ọmọ ẹ̀ ara àṣọrò kan tó máa wà ń bẹ̀ yẹn.
Ó sọ pé yẹn kò sí wípé ọmọ family ni.
Ọmọ family Kì í ṣe ọmọ èèyàn kan.
Kì í ṣe pé ọmọ èèyàn kan ni.
Ìyẹn kan ó tún ní èyí tá a fẹ́ bọ̀, ṣé ìfẹ́ torí àmọ́ pé ọkùnrin tó fẹ́yàwó púpọ̀, tá bá béèrè lọ́wọ́ ọkùnrin míì tó fẹ́yàwó méjì sí, ó lè níyàwó àkọ́kọ́ ó báyìí ló ṣe,
Ó máa nífẹ̀ẹ́ àwọn Nǹkan báyìí ló ṣe,
Nǹkan Báyìí ló jẹ́ kí fẹ́ kejì.
kìnìún kan ló ṣe. Tó bá fẹ́ kejì, á rí i pé ètò kejì gbé wọlé ńgbà tó wà ń ta, ètò wá gbé wọlé, ó wá di ìpele kẹta sí ti ìtàkọ́kọ́.
Àdọ́gba.
Ẹ̀ ńgbà tó bá ti wá dà bẹ́ẹ̀, ìyàwó àkọ́kọ́ tán kọ́kọ́ fẹ́ kò ní fi á di pé tó wá pé tẹ́lẹ̀, baálé wa, nǹkan báyìí Kó tó mí fín àti sọ fún baálé wọn.
Láti sọ fún baálé.
Nígbà tó pọ̀n di méjì, á di pé tó bá ní ọ̀rọ̀ 10 nínú, á mú ẹyọ kan,
Ṣẹ́kù.
Tipátipá ló máa sọ.
Á sọ àbọ̀nú ẹyọ kan fún ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ tí obìnrin bá gbérù gbèsè báyìí, lára nǹkan ọ̀rẹ́ tí ẹni tó ti ṣerú ẹ̀ tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní kò sí ọ̀rọ̀ pé kinní nínú ẹ̀.
Òun gan ẹ̀mí ò lè balẹ̀ tí ẹ máa wo nǹkan àwọn kan.
Àwọn kan ti ń ṣe, àwọn kan wọlé balẹ̀.
Àwọn tí ń ṣe. Àwọn kan tí ń ṣe.
Tó bá yá, ó máa pa lára. Ẹ máa àwọn kan máa sọ̀rọ̀ kan wá ní pé nínú ọkùnrin àtobìnrin, ta ló jowú jù?
Ọkùnrin jowú ju ọkùnrin lọ.
Òun ló fi ayé kán wáyé pé ó ní ọkọ mẹ́rin yẹn, bó ló ṣe fẹ́.
Ó ní tó bá ṣẹṣẹ má ṣe kó máa lọ ni.
Kó máa lọ wípé kò pọn dandan.
Bóyá òun ló ń bọ̀ wọn.
Ó lè má jẹ́ lọ́bọ̀ ṣe pé àṣà wọn ni nǹkan tó ń ṣe tó yà náà tó ti fara mọ́ ni.
Wọ́n fẹ́ sọ di àṣà.
Wọ́n ti fẹ́ sọ di àṣà báyìí sí.
Fẹ́ sọ di òfin.
Wọ́n fẹ́ sọ di òfin. Wọ́n fẹ́ gbófin, wọ́n fẹ́ sọ di tó bá ti sọ Wọ́n fẹ́ sọ di pé kò sí pọ́n yọ ṣe mọ́, àbí náà wọ́n gbà tó bá di pé ó ti ṣẹ̀ṣẹ̀ má ṣe máa lọ.
Tó bá ti di òfin, ó ti dàṣà.
Wọ́n tó fẹ́ wò ni pé ọkùnrin tí wọ́n fẹ́ wọn, ṣé ó nífẹ̀ẹ́ ní gẹ́gẹ́ bí àtòrí àmọ́ bó ṣe rí lára torí obìnrin mi tó lọ fẹ́ tó fẹ́ ẹni tó ti níyàwó lé ẹlòmíràn nígbà tó níyàwó òun ò bímọ ló ń ṣe fẹ́ ìmí àdèdè tó pẹ́ torí pé ìyàwó àkọ́kọ́ ò bímọ, ó fẹ́ ẹlòmíì.
Wípé Ẹlòmíì lè sọ pé-
Ìgbẹ̀yìn gbẹ̀yìn bóyá ẹ̀ ló ń lóyún ló ṣe fẹ́ ẹ pé wọ́n tó jẹ́ kinní kan mo ti fẹ́ lè.
Fẹ́ lè.
Ìgbẹ̀yìn gbẹ̀yìn, bóyá lẹ́yìn 14 years lẹ́ni tó lọ́mọ gangan ló máa ní wá ọmọ mi tó bá gbé nǹkan mi.
Bá mi gbé nǹkan.
Ẹlòmíì gan jẹ́ òkó mọ ló máa gbọmọ lọ́wọ́ ẹ̀, ló máa rí i pé
Òun tún padà sí ẹsẹ̀ àárọ̀.
ó tún padà sí ẹsẹ̀ àárọ̀. Ó máa wáyé bẹ́ẹ̀. Irú eléyìí sáwọn pé ó lè lóun nífẹ̀ẹ́. Ìfẹ́ wo ni ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ ní fún obìnrin tó rà mọ̀ pọ́n ti bí àwọn tó ń fẹ́ ọkùnrin tó ti níyàwó sílé wọn láwọn nífẹ̀ẹ́ ni wọ́n máa ń sọ. Ìwọ́n tẹ́ bá wò lọ wò bọ̀, ó ní nǹkan kan tó ń rí jẹ, tó ń rí jẹ Níbẹ̀ bóyá ó fẹ́ fara pamọ́ fúngbà díẹ̀ ni àwọn pé ah, ẹ bá kú wà ń bínú ṣe owó oúnjẹ á máa yọ ákàgbà lé fóun àbí
Tó ń rí jẹ nínú ẹ̀, bẹ́ẹ̀ ni.
Mọ́tò gan lè yọ gbà.
A lè yọ ńgbà mi ta ó dé.
Kì í ṣe mọ́tò nìkan.
Ìyẹn wà nípele bẹ́ẹ̀ ni ìyẹn bá ṣe wà ẹ̀.
Nípele.
Ṣùgbọ́n tá a bá wò ó pé ọkùnrin tó lọ fẹ́ obìnrin, bóyá obìnrin ọkùnrin kan ti wà lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tó tún wá fẹ́ Kì í ṣàlè ọkọ.
Obìnrin á máa ṣọkọ.
Ṣé bí ọkùnrin ṣe máa ń gba ilé fún obìnrin míì tó bá fẹ́ tàbí tó gbà wá sínú ilé tán jọ ń gbé papọ̀, ṣé bẹ́ẹ̀ náà làwọn
Àbí sáwọn yìí náà ló máa àbí sáwọn yìí náà ló máa ṣe ojúṣe.
Gẹ́gẹ́ bí àṣà yẹn, obìnrin gẹ́gẹ́ bí àṣà yẹn, ẹ mọ̀ pé ibì kan ni gbogbo wọn máa wà, à ń kò dẹ̀ possible kò jẹ́ pé ọkùnrin kan ló máa fẹ́ ẹ, ló máa gba ilé yẹn. Definitely obìnrin yẹn ló máa gba ilé, ló máa kó gbogbo àwọn ọkùnrin yẹn wá ló máa fẹ́ wọn wálé
Obìnrin yẹn ó máa fẹ́ wọn wá ó dáná. Ẹ jẹ́ wá bọ́ sọ̀rọ̀ tó lóbìnrin.
Àjẹ́ pé òun gangan ti wá òun lọ́kọ nìyẹn.
Tó kò jiyàn.
Òun náà ni Lórí ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti máa ń rò pé àwọn ọkùnrin wípé wọ́n ti máa ń gàba lé àwọn lórí jù, wípé kò dẹ̀ ṣe pé nǹkan tọkùnrin lè ṣe, àwọn náà lè gbìyànjú.
Àwọn náà lè ṣe.
Tó torí ẹ̀ òun ló fi fà á tí wọ́n fi wá fẹ́ sọ kínní ìdí òfin wípé nǹkan tí ọkùnrin náà lè ṣe, ẹ jẹ́ káwa náà kúkú máa ṣe.
Òfin pé, Dípò dípò tí wọ́n wá yọ ṣe kọ́kọ́ kan tán sí epo wáyé kò tán mọ́lẹ̀ sí.
Báwo lọ́bọ̀ ṣe ṣe orí tí náà kí ò ṣe. Bẹ́ẹ̀ ni. Because tá bá ní ká wò.
Ẹ jẹ́ ká tún wá wò, ok, ẹ á máa wò yẹn náà. Ẹ wo ti ọ̀rọ̀ ọkọ wọn wálé ẹ pé tí ọkùnrin bá fẹ́ yàwó jọ, ẹ jẹ́ ká máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni o.
Òun náà ni
Tó bá fẹ́ yàwó jọ, ìyá alágbájá, ìwọ ni iná kàn lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló máa dáná, ìyá àtàmẹ̀dì, ìwọ ló rún kàn lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó Lálàkọ́kọ́ pé wọn ò ní sọ fún ara ẹ̀ ló máa sọ fún.
Ọ̀rọ̀ yìí, àwọn kan ti fi ṣe eré òní.
Eré fíìmù.
Wọ́n fi ṣe fíìmù tẹ́pọ̀ obìnrin kan fẹ́ ọkùnrin méjì. Ìgbà tí ó ṣẹlẹ̀, àwọn oríṣiríṣi wàhálà ló ṣẹlẹ̀ wípé lè
Ta ló máa dáná?
Ta ló máa dáná?
Ẹ̀ṣẹ̀ tó máa dáná, obìnrin náà ló ń dáná fún wọn. Tí ìyàwó bá ti jókòó báyìí, lè lọ́dún òun lòun jókòó tì lẹ́gbẹ̀ẹ́ èyí lè yọ wọn máa jà.
Ẹ máa pẹ́.
Wọn lè bá tí ẹ bá sí ìyàwó nílẹ̀, wọn máa bára wọn jà, wọn máa nara wọn.
Nínú òfin yẹn tó fẹ́ ṣe, bóyá wọ́n ti yànnà jẹ́ pé òfin ká máa kó àyà jọ kò sí lórí òfin Nàìjíríà, kò sínú òfin Nàìjíríà o.
Bẹ́ẹ̀ ni.
Àṣà wa, traditional mind, African tradition ni pé ọkùnrin lè fẹ́ yàwó méjì, ó lè fẹ́ mẹ́ta. Ẹ̀sìn mùsùlùmí náà ni.
Ṣùgbọ́n
Inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà, ẹni tí ò fẹ́ méjì pé kẹrin lójúkorojú ó ní tó ń kẹ́ tó bá kú la máa rí pé Àti ẹlòmíì gan fẹ́yàwó tó lọ, ó ṣòrùka, ó lọ registry, tó dẹ̀ pé nǹkan báyìí ló bá dé.
Wọ́n Wọ́n máa ṣe máa gbé wọn wálé.
Nígbà tó rí pé òun òrèrè, ó tún lọ ṣe ìgbéyàwó olórùka Registry ní ibo, òfin sọ pé tó bá wáyé bẹ́ẹ̀, ó máa fẹ̀wọ̀n jura tó bá mú un.
Tó bá wáyé bẹ́ẹ̀, ó máa fẹ̀wọ̀n jura, Bẹ́ẹ̀ ni.
Tàbí pé o ì níyàwó mi lé, o ṣe kinní pẹ̀lú ẹ̀, o wá lọ fẹ́ mi tó ṣe kinní ó máa.
Ó wá tún lọ fẹ́ lòmíì.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ní ti ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, pé lábẹ́ òfin, yàtọ̀ sí pé a ṣe ìgbéyàwó ti oní olórùka registry, Tó bá jẹ́ ti ìbílẹ̀, ó lé láǹfààní àti fẹ́ ìbáwádọ́ọ̀la, kó wá lọ di olórí ìjọ ẹ̀sìn kan, kó wá ní òun ò lẹ́tọ̀ọ́ àti fẹ́ méjì.
Olórùka registry.
Méjì mọ́.
Ó lẹ́tọ̀ọ́ mi wá bó ṣe wá fẹ́ yanjú àárín yẹn, bí ó máa ní second wife máa lọ, àbí bóyá third wife ló wá nífẹ̀ẹ́ jù, òun láàyò ẹ̀, àwa ní ìta àkọ́kọ́ kó máa lọ, kíkejì kó máa lọ.
Máa lọ.
Tó bá rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ tàwọn eléyìí náà, tó bá ti sú, báwo lè fẹ́ yanjú ẹ̀?
Báwo ló ṣe fẹ́ ṣe?
Ah.
Because tábà ní ká wo ọkùnrin, orí ni Bíbélì fi wọ́n ṣe. Wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe ń direct ilé, bọ́ ṣe ń tọ́ ilé, Bọ́ ṣe ń tò lé.
Bọ́ ṣe ń tò lé.
But àwọn obìnrin, kì í ṣe pé àwọn true men ni o, ọkùnrin gidi, yes.
Ìyẹn àwọn ọkùnrin tó bá jẹ́ pé tóòtọ́ Ọkùnrin gidi.
Wípé ìyẹn àwọn ọkùnrin gidi. But àwọn obìnrin, ìdíwẹ̀ báwo obìnrin máa ṣe ń handle issues at times, ó máa because tó bá fi àwọn obìnrin sípò míì, ipò kan ní orílẹ̀-èdè tá a wà yìí, wọ́n máa ṣì lò.
Ó máa Níbòmíì.
Àwọn The way bá ṣe máa handle issues ọ̀tọ̀ọ̀tọ̀, and ọkùnrin kẹ̀dẹ̀rẹ̀, ọkùnrin, they are capable láti marry iye tó bá wù wọ́n, wọ́n dẹ̀ mọ̀ bọ́ ṣe máa tó kinní yẹn.
Ó dáná.
But obìnrin, àwọn obìnrin, ha.
Ẹ má sọ kò ṣẹlẹ̀ Nàìjíríà o.
Hey.
Ibi tá à ń sọ yìí, ó nídìí náà tó wọ́n ní ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá o. Ó nídìí tó fi ní pé ó dáa náà káwọn máa ṣe, bóyá wọ́n ti di pé àwọn kan ń ṣe tó ń fẹ́ ọkọ méjì, mẹ́ta, Ó ń fi pamọ́.
méjì, tó dẹ̀ tó dẹ̀ ń bá wọn lára mu.
Àwọn àdìpọ̀ dípò tẹ́ máa fi yọ ṣe, ẹ̀jẹ̀ á gbé sínú
Ẹ kúkú ṣe
Wá sí gbangba.
òfin, Ká gbé wá sí gbangba, ká mọ̀ pé ibi tó bá wà lónìí, àmọ́ ibi tó wà lónìí, bóyá ọ̀nà rẹ̀ máa gbalé fún ọkùnrin yẹn lọ́tọ̀ọ̀tọ̀ ni, tó yẹ pé ìjọ tó bá wù ú, tó bá yẹ pé lọ́jọ́ gbé papọ̀ ni. Àwọn tó fẹ́yàwó púpọ̀ náà, kì í ṣe ojoojúmọ́ náà ń wọlé tìyàwó wọn. Ìyàwó lè wá sùn, ó lè yẹ pé ìyàwó wá sùn lọ́dọ̀ ẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ó lè wà fún ọ̀sẹ̀ kan kán má fọkàn ra wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàn máa sùn, wọ́n máa fẹ̀yìn síra wọn.
Irú láyé àtijọ́ ń sìn bàbá tí wọ́n ṣe pé nínú agboolé, ilé bàbá máa dá dúró lọ́tọ̀ báyìí, àbí?
Ní ká.
Èmi
À ń pè ní ká, a máa wọlé tọ̀ bàbá lẹ́kọ̀ọ́. Bàbá rẹ̀ sọ pé inú oṣù yìí o, òun ò ní kankan ṣe pẹ̀lú ẹnikẹ́ni, kó ní kálukú dúró, ṣùgbọ́n ìwọ ló ń jẹ kàn, ìwọ ló máa sún jẹ fún gbogbo ilé, ìwọ àti bàbá náà.
Ẹ obìnrin yẹn náà ló máa sóúnjẹ fún gbogbo ọkùnrin mẹ́rin yẹn.
Kó náà máa ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé níta àyè tọkùnrin ni, ọkùnrin ò kí ń so oúnjẹ fún gbogbo wọn. Tá a bá fẹ́ tò ní bọ́n ṣe ń tò lọ́rọ̀ ọkùnrin, ẹ wò, nǹkan wà.
Ọkùnrin ó yàtọ̀ sí ti obìnrin, ó yí wọ́, kò lè rọgbọ fún obìnrin because ó máa bímọ, kó tó tọ́jú ọmọ, kó tó tọ́jú ilé, kó tó ṣiṣẹ́ tiẹ̀.
Kò lè rọgbọ fún obìnrin. Tó bá fọ́kọ mẹ́jọ yìí pé ọmọ mẹ́jọ, tó bá fẹ́ pín kárí, ó gbọ́dọ̀ bímọ mẹ́jọ.
Mẹ́jọ.
Tó yẹ pé nítorí kálukú bá gbé báàgì pé òun lọ, tàbí kó bí mẹ́sàn-án, nítorí bá gbé báàgì, oníkálukú àkànmú kọ̀ọ̀kan ni wọ́n máa lọ.
Tó bá bímọ mẹ́jọ tó lọ
Ok, tó bá yẹ pé èèyàn kan ló wà lọ́mọ mẹ́jọ.
Àmọ́ kò sí tọkàn wá àfẹ́ mọ̀, kó wọ́n ṣàmọ́ ọmọ kọ̀ọ̀kan ni kó máa lọ, kó náà dẹ̀ mẹ́yọ̀ kan sọ́dọ̀, kó jẹ́ mẹ́sàn-án. Ìyẹn bóyá bí kan ṣe tó Kófì yẹn ṣe nì.
Kófì yẹn ṣe nì.
Kọ́lọ́ ń ṣàánú wa, Ọlọ́run ọba alágbára.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀.
Nǹkan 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 yan.
Nǹkan kan.
Ohun tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ lákòótán lórí ètò lẹ́nu ni pé irú èèyàn wo ni, ṣé ọkùnrin ló lérò òru ẹ̀ tó lọ kọrú àbádòfin bẹ́ẹ̀ fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin? Ṣé ààrẹ ni o, àbí bóyá orílẹ̀-èdè ni o, àbí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan ló rò ó yí pé káwọn ṣe bẹ́ẹ̀, àbáwọn àjọ NGO kan ló rò pé káwọn ṣe bẹ́ẹ̀, àbí agbègbè kan ló rò pé kóun ṣe bẹ́ẹ̀?
Ilẹ̀ South Africa náà tẹ̀lé oríṣiríṣi ọwọ́ náà máa ń ṣe.
Náà máa ń wú.
Bẹ́ẹ̀ni, ṣe pé gbàgbọ́ kan wọ́n ní kí wọ́n fòfin sí pé kán máa wọ́n lè bá ara wọn ní nǹkan pọ̀
ní ìta gbangba.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ẹ ó dà pé àwọn ọ̀tún
Àṣà.
Wọ́n fún wọn ní wọ́n fún wọn ní free hands pé ohun tó bá wù yín ni kẹ́ ṣe.
àwọn
Kẹ́ ṣe.
Wọ́n máa ń lóríṣiríṣi nǹkan.
Amẹ́ríkà gan tó jẹ́ pé ọ̀tá ògbọ́mọ ní kò Kí ìyá tó sọ pé thank you, o ṣe.
Àwọn gan. Àwọn gan ò
Àwọn gan ò dá wọ́n tẹ̀ nípa fẹ́ máa ṣe.
Wọ́n tó bá tiẹ̀ ń dánwò kò rí lè hàn sí gbangba bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà láṣà. Amẹ́ríkà ò lè ṣe kẹ́ máa mọ̀.
Òyìnbó tẹ.
Òyìnbó ò lè fi tiẹ̀ pamọ́.
Ibi tá bá rí ibi tá bá dé la rí mọ́.
Wọn ò ní fi pamọ́. Tán bá ń ṣe wọn àfihàn síta.
Wọ́n tó máa sọ wọ́n ẹ̀ ti mọ̀, wọ́n á ti mọ̀.
Ìtàn bá
Wọ́n tí wọ́n ṣe oní kọ́nùkọ́wọ̀ kankan nú.
Tán bá ń ṣe wọn àfihàn síta.
Ṣe bá sọ lọ́sẹ̀ tó kọjá nígbà tó ní Joe Biden ìtòrò fẹ́ fọwọ́ sí ó fara mọ́ wípé kán máa ṣẹ́yún.
Definitely ò ní
Ìjọ kátà àgùdá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fọwọ́ sí àti Biden o.
Tó bá ti fọwọ́ sí yẹn. Ẹ ní jẹ oúnjẹ alẹ́ Olúwa.
Oúnjẹ alẹ́ Olúwa dàbí pé ẹ ní Àwọn kí wọn ò sọ̀rọ̀ kí náà sọ ni.
Àìsàn ọmọ ìjọ wa mọ́.
Àwọn wo ló wá fẹ́ dá wọn lé lọ́wọ́ kọ́? Ìjọ wo ló fẹ́ dá wọn lọ́wọ́ kọ́? Ẹ̀sìn wo ló fẹ́ dá wọn lọ́wọ́ kọ́? Àṣà wo ló fẹ́ dá wọn lọ́wọ́ kọ́?
Ibi tí mo ti wo òye yẹn, irú bọ́rọ̀ yìí ṣe dá dúró báyìí, gbogbo wọn á pera wọn jọ ni. Ìwọ tó bá fọwọ́ sí nọwọ́, ìwọ tó bá fọwọ́ sí, tó bá jẹ́ pé èrò tó fọwọ́ sí ló pọ̀ ju ẹni tí ò fọwọ́ sí, wọ́n máa sọ́ di àbádọ́.
Ẹ jẹ́ ká ṣe máa wò.
Ẹ jẹ́ ká máa Wọ́n ní ká ṣe máa wò.
Bọ́ ká yìí máa wò náà.
Wọ́n ní ojú tún sùnùkùn báyìí la máa fi wo kí ni ọ̀rọ̀ ṣùnùkùn.
Ọ̀rọ̀ ṣùnùkùn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ṣùnùkùn náà ní ọ̀rọ̀ rèé. Ará àdúgbò, ará ayé, ẹ bá wa dá sí i lórí kí ni Kaftan TV. Ẹ kàn ẹ tẹ̀ sí, ẹ tẹ̀ sójú ẹ̀ ní Kaftan TV Facebook ni o, àbí Instagram wa ní Kaftan TV, tàbí èmi gan, ẹ kàn sí mi bẹ́ẹ̀, Adéjọkẹ́. Láì lè kàn sí Fowó Tọ́ọ̀ṣì náà.
Fowó Posh.
Owó Posh àti Fowó Tọ́ọ̀ṣì àti Jésù, àbí kí ló pè tí Jay-Z.
Jay-Z.
Ẹ wá fi lé ara rẹ ẹ̀kọ́ oríṣiríṣi àṣà náà fi ṣe kíní wọn ẹ̀ hàn dàbí àwa báyìí tààràtà ní sàn láàrin ajé ní
Láti ṣe Instagram Àwa náà sọ láàrin orúkọ wa ni.
Orúkọ wọn ni.
Orúkọ wa ni.
Ó jẹ́ àṣà Yorùbá. Ẹ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìwé ẹ̀ bá wa pẹ́ darapọ̀ mọ́ ètò lẹ́nìí. Ẹ má bínú, àti kó sí mi lọ́fun. Àdúpẹ́ púpọ̀ pé bá darapọ̀ á sè é, ẹ bá wa jẹ́ ìfẹ́ tẹ ní sí wa náà ni. Ẹ wojú mi tó ń tán, tó ń tàn, tó ń tàn. Ṣé àwọn kiri kan, ẹni tó gbéṣẹ́ lẹ̀ fẹ́lòmíì ló tún gbéṣẹ́ lẹ̀, ìyẹn ni Kenny Janet. Òun ló kọ́kọ́ ń kùn mí ní ọ̀dà tẹ́lẹ̀, àti ẹni tá a jọ ń ṣètò nígbà tó yá, wọ́n ti wá gbé fún Àǹtí Níkẹ́. Àǹtí Níkẹ́, Àǹtí Níkẹ́ ti wá dé báyìí. Ẹ má wọrí, èmi pẹ̀lú Àǹtí Níkẹ́ jọ máa ṣètò pọ̀njọ́ kan ni a máa kọ́ yín wọ́n ṣe ń kun ojú. Ẹ̀rí pé ó ti yàtọ̀ báyìí. Ẹ nínú ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí náà ni ọ̀sẹ̀ 2, oṣù 2 ló wà ní ọ̀sẹ̀ yìí, Monday sí ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́ ajé sí ọjọ́rú ní oṣù June máa kásẹ̀ ńlẹ̀. Tá a bá máa fi bọ́ sí Thursday, ìyẹn ní ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2021. Irú oṣù yìí, tá a bá ti parí ẹ̀ ní ọjọ́ Wednesday, a lè rírú ẹ̀ mọ́. Ǹjẹ́ irú ìwà wo ni wọ́n ti wù látìgbà tí ọdún ti bẹ̀rẹ̀? Kí ni àwọn ìṣe tí o ti ṣe tó kù díẹ̀ káàtó? Ọ̀nà wo ló ń gbà láti mú àtúnṣe bá? Ẹ má gbàgbé, oṣù keje tá à ń lò yìí, wọ́n pè ní àwọn oṣù kan tó yàtọ̀, ìyẹn ní abala kejì nínú ọdún 2021. Wọ́n máa ń pe oṣù keje nípa ti ẹ̀mí, wọ́n ní oṣù perfection ni, àṣepé. Wọ́n tún sọ pé oṣù release ni, ìjọ̀wọ́. Wọ́n tún sọ yìí pé oṣù ìsinmi, ìyẹn oṣù rest. Òrè lágbára Elédùmarè, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, ọba tó láyé tó ní ọ̀run, tó dáhùn gbogbo pẹ̀lú ọ̀rọ̀ àti àṣẹ, gbogbo ìpele mẹ́ta, ìbùkún mẹ́ta, àsọtẹ́lẹ̀ mẹ́ta nípa nǹkan tí a sọ yìí, ìjọ̀wọ́, ìsinmi, àṣepé, ìkankanú ẹ̀ kò ní dágbére fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ní gbogbo ìdílé pátápátá, ní gbogbo ilé iṣẹ́ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV, ẹ̀rí gbogbo tẹ̀ tí ń wò wá lórílẹ̀‐èdè àgbáńláyé. Ire àti ayọ̀ tàbí dágbére fúnra lórí ètò Ká Sálàyé lónìí. Dábàá tó fi pàdé ní ọjọ́ Wednesday pẹ̀lú àkọ́tún ètò Ká Ṣàlàyé. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn.
Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.